And I must say that unverified report has it that each of the state governments in the last few months have received additional 30 billion from the Federal Inland Revenue Service outside their normal allocations from the Federation account, outside their normal allocations, to assist them in ameliorating the food situation. So we believe that every state government should utilize the funds so received towards ensuring that food is available in the country. So the state governments have a lot to do. They are closest to the people. And I don't want to mention local government because most local governments are controlled by the state governors. So my belief is that if the state governments do what is needful, then the local governments in turn will only be involved in sharing to make sure that these things get to the people. But we must not overlook the fact that Nigerians are not going to be interested in stories. Nigerians want to see action. And that is why I commend the joint committees for the few months have received. Unverified report has it that each of the state governments in the last few months have received additional 30 billion from the Federal Inland Revenue Service outside their normal allocations from the Federation account, outside their normal allocations, to assist them in ameliorating the food situation. So we believe that every state government should utilize the funds so received towards ensuring that food is available in the country. So the state governments have a lot to do. They are closest to the people. And I don't want to mention local government because most local governments are controlled by the state governors. So my belief is that if the state governments do what is needful, then the local governments in turn will only be involved in sharing to make sure that these things get to the people. But we must not overlook the fact that Nigerians are not going to be interested in stories. Nigerians want to see action. And that is why
Action! No, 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 no. Yes yo. Senate President òun lẹ̀ ń gbóhùn wọn yẹn. Wọ́n ní from the federal account, wọ́n ti disburse 30 30 million sí each state governor lẹ́nu ìgbà tí wọ́n yọ subsidy. Òun lẹ́ fi tí ara yín gbọ́ lẹ́nu Senator Akpabio. Ṣùgbọ́n wọ́n ní unverified proof, unverified information. Ẹ jọ̀ọ́, wá ètò yìí kò ṣe wà verified? Ṣé kò l'account tí wọ́n ti transfer ẹ̀ ni? Ẹ lè cross check account yẹn ni? Aṣá l'account tó gbàdé inú account àwọn gómìnà. Àti pé kí ló dé tẹ̀yìn náà máa bọ́ síta nǹkan tẹ́ ẹ̀ wà verify, tẹ́ ẹ̀ wà tí ò sí proof, tí ò wà verify, tí ò wà báwo ni, tí ò wà confirmed, tí information yẹn ò wà confirmed lọ́dọ̀ yín? Kí ló dé tẹ̀yìn náà ń gbé jáde? Kò sí wàhálà. Tó mo kíwa kíwa, mo kíwa kíwa ò gbogbo ibikíbi tẹ bá wà tẹ́tí ń gbọ́ mi àbí tẹ́tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá rárá, Yèyé Dára kó wé kó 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 ó ní mò ń jẹ́. Gẹ́gẹ́ bá ti ń ṣe analysis yẹn lọ, mi ìwá mọ how far it is true náà níbí bí wọ́n ní write up yìí sọ pé hold your governors responsible and accountable. President Tinubu has adopted and approved increase in the sharing formula of the federal allocation since the removal of fuel subsidy. Nǹkan tí ìwọ àtèmi jọ ń gbọ́ káàkiri náà nìyẹn. Okay, if you must protest, direct the protest to the governor of the state. This is the breakdown of the projected revenue per state this month. Ah. Lagos State received 596.63 billion. Yeah. Delta 564.29 billion. Akwa Ibom 510.2 billion. Adamawa 141.62 billion. Anambra 199.52 billion. Bauchi 196.12 billion. Benue 120 billion. Borno 201.87 billion. Ebonyi 18 billion. Edo 185. Ekiti 81.
State mi ló kéré jù o. Èkìtì, 81.85 billion. Gombe, 99.6 billion. Enugu, 120 billion. Imo, 136 billion. Jigawa, 107.7 billion. Kogi, 138.17 billion. Kwara, 125.45 billion. Nasarawa, 96.95 billion. Niger, not Niger, 236.9 billion. Kaduna, 84.339 billion. Katsina àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Anyway, torí àsìkò wa, torí fídíò yìí. Ibo wá ní gbogbo billion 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 tá à ń gbọ́? Ibo ló wá wà? Mi ò understand o. Gbẹ̀gẹ́dẹ́ ti gbiná láàárín Governor Ṣèyí Mákindé. Àwọn ni ó dẹ̀ pa, àwọn ni governor, àwọn ni president àwọn South West governor. Láàrin bàbá Mákindé àti Senate President Akpabio o, wọ́n lọ́lọ́run á dáa o, Ọlọ́run á mú bẹ́ẹ̀nìyàn ò mú, Ọlọ́run á mú. Ó ti di woro sí woro. Bàbá Senate President, wọ́n náà fún wọn ní, wọ́n fún àwọn each state governor ní 30 30, ṣèbájọ́ fetí gbọ́, ní ₦30 billion, yàtọ̀ fún allocation tí wọ́n fún wọn monthly láti lè fi jẹ́ kí ebi kó má pa àwọn aráàlú, kí ó má sí wàhálà àti everything. Ẹjọ́, ẹ̀yin gómìnà wa, ibo lẹ dojú owó kọ? Ibo lẹ dojú owó kọ? Torí gbogbo nǹkan tí mo tún wá kà, billion billion tá à ń gbọ́n bí, we don't know how far is true, but ẹ̀yin governor sí wa, gbogbo owó tẹ̀ ń gbà, kí lẹ fi ń ṣe? Kí lẹ fi ń ṣe? Àsìkò tá a máa béèrè lọ́wọ́ yín leléyìí o. À ń pe governor, governor ẹ̀ mo lá pe governor, à ń pe federal, federal ń divert wa lọ sọ́dọ̀ state. Ṣé ẹ̀yin state ẹ̀ ní divert wa lọ sọ́dọ̀ local government chairman? Local government chairman wa dà wá lọ sọ́dọ̀ councillor, councillor wa dà wá lọ sọ́dọ̀ àwọn ọba. Ọba rárá, federal dà wá padà. Wọ́n ní ká má pariwo wọn nìkan, ṣe mí jẹ́jẹ́ Kàmọ́rù. Àwọn nìkan kọ́ la máa pariwo. Wọ́n ní a má pariwo wọn o. Bàbá Tinubu ò ní a má pariwo wọn o. Wọ́n ní bọ̀ kò ń ṣe àwọn nìkan, àwọn state náà ní tiwọn ń bẹ̀. Wọ́n wá ní ká lọ bá àwọn state governor. Ẹjọ́, ẹ̀yin senator, rice constituency, rice tí bàbá Tinubu tútù truck tán pín fún yín ní last December, àrí ti northerner, tí ilẹ̀ Yorùbá dà? Gbogbo ẹ̀yin senator, wọ́n dá wa lọ sọ́dọ̀ governor. Ṣé governor àwa divert wa lọ? Wọ́n á divert wa lọ sọ́dọ̀ senator, minister, House of Rep. Tí wàá lẹ̀ tìkẹ́ báyìí, àwọn yẹn náà wá ní ṣe mí jẹ́jẹ́ Kàmọ́rù. Wọ́n á dà wá padà lọ sọ́dọ̀, wọ́n á ní ká lọ sọ́dọ̀ local government chairman. Bó tilẹ̀ jẹ́ wípé àmọ̀ wípé local government chairman ọ̀dọ̀ ẹ̀yin governor ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin gómìnà lẹ́ẹ̀dẹ́ ń kówó wọn lẹ̀ fún wọn, bọ̀ ẹ̀ divert wa lọ. Local government chairman náà, ìyẹn náà wá divert wa lọ sọ́dọ̀ councillor. Wà lọ́wọ́ tí councillor bá wá sọ wípé òun náà ò rí nǹkan kan, ò rẹ́jẹ́ òrómìíra, ibo náà máa darí wa lọ náà? Ọ̀dọ̀ àwọn kábíyèsí. Àwọn kábíyèsí náà dẹ̀ ń gbé tán pa kiri ilẹ̀ báyìí. Mí ìdẹ ọ̀pọ̀lọpọ̀ kábíyèsí gan lebi ń pa báyìí. Ibo làwọn kábíyèsí wa fẹ́ dá wa lọ sí? Wọ́n á dà wá lura wa. Wàhálà ti wà. Ọ̀rọ̀ yìí ti wá lẹ́tìkẹ́, ó ti lẹ́tìkẹ́. Kí ló dé? Governor Mákindé bọ́ síta, wọ́n ti ṣàlàyé. Mo fẹ́ kẹ́yìn náà, ọ̀pọ̀lọpọ̀ yín ti rí fídíò yẹn, mo wá fẹ́ kẹ́yìn náà tún fi ojú ara yín rí, kẹfẹ́ tí ara yín gbọ́ yá.
Loud and clear. Yesterday, I saw the video and I read in the news where the Senate President made a statement, though he said unverified reports show that state governors have received additional 30 billion naira from Federal Inland Revenue Service outside our statutory allocations in the last few months from the federal government to address food security. Please listen to me loud and clear. I can speak for your state, and I can also speak for any of my colleagues, because as the vice chairman of Nigerian Governors Forum, I know when things are happening.
If you want to play politics, we'll keep quiet and say, let it slide. But I'm not going to let this slide. First, FIRS cannot give money to any state. It is not possible. All revenue accruing to our country goes into the federation account and it is distributed to all tiers of government. The federal government does not give states money. The money in the federation account belongs to all of us. It is not only to the federal government. So if a Senate president, number three citizen in this country, will say unverified report, people are looking at us as leaders. This is the period that we're supposed to give confidence to our people. It is not a period to start playing politics or to start looking for scapegoats. We need to engage with our people. If our policies are not working, we need to listen to them and amend. So if the number three citizen says this is an unverified report, why does he need to say it then? Does that give confidence to our people, or does it solve the problem of hunger and anger in our land? Well, let me say it clearly. For Oyo State and for most of my colleagues, there's nothing like 30 billion naira being given for food security to the state, and I stand to be challenged. But for us in Oyo
Òun lẹ́ ń gbọ́ yẹn o. Ṣe ti rí pé Governor Mákindé ti fi gbé ta báyìí sìn? Wọ́n ní bẹ́nìyàn ò bá rí, Ọlọ́run á rí. Governor Mákindé láwọn kò sí governor kankan ní South West tó receive 30 billion o. Ok, ibo ni 30 billion tó wá wọlé sí báyìí sìn? Àmọ́ wá ṣe nǹkan nù Nàìjíríà yìí tiẹ̀ ti wá súyàn. Kí ló dé náà? Wọ́n ní wọ́n fún yín lọ́wọ́, ó tẹ̀ yẹ pé wọ́n ní unverified ni. Bọ̀ àwọn governor náà sìn, leader àwọn governor ní South West, wọ́n ní kò sówó kankan táwọn rí, wọn rẹ́ jẹ́ wọn rómìnira, kò síbi tó ti gba 30 billion. Ó dáa, nísìn, ibo ni 30 billion tó ń fún iṣi tán náà claim pọ́n fún each governor, ibo ló tún wọlé sí nísìn? Ó tún ti wọgbó lọ. Ìsáídà kejì ò ti gbé. Ti lẹ́tìkẹ́. Kí ló dé ganan? Ok, Bàbá Mákindé, ẹ má bínú, with due respect, my governor sir, ẹ jọ, rice àti grain 1,000 bags, ẹ jọ, ibo ló wà? Ibo ló wà? Ibo ló wà? Kí ni provision tẹ́yìn náà fẹ́ make fún àwọn ará Ọ̀yọ́ State báyìí sir? That is the issue. Ibi tá à ń lọ gangan lélẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ gbowó, ẹ bọ́ta ká ẹ lówó yìí síta o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé irọ́ ni láàrin ẹ̀yin, kí ló wá ṣẹlẹ̀ gangan náà? Àgbọ̀nsẹ́ òyìn sẹ́ ojú olóko rèé gbẹ̀ndùgbẹ̀ndù. Federal sọ àwọn kówó fún state, state láwọn ò gbowó. Ẹjọ́ bódì. Ẹ lè fẹ́ try láti yí wa nífúnmọ́tara wa. Ibi tẹ́ ẹ bá kówó yẹn sí, tówó yẹn bá lọ, òun ní kẹ́ jẹ́ káwọn aráàlú tó mọ̀, ká tó fún, ká tó bẹ̀rẹ̀ sí ní wọ̀nyí lépè. Ẹlòmíì ò wọ gbó lọ níbi tọ́rọ̀ dé dúró yẹn, bí òun wọnú kọ̀rọ̀ mìíràn wò, ebi ń pa àwọn èèyàn mi, ìyà ń jẹ àwọn èèyàn mi. Ẹlòmíì ò wọ gbó. Wọn ò bá gbowó lásìkò yìí láti fi ṣàánú fún àwọn aráàlú tó kówó jẹ, ó wọ gbó. O kò ṣe pé ó wọná nìkan, kó o tó wọná, ó wọ gbó. Láti inú gbó ó wà wọná, ó ti inú gbó wọná. Kí ló dé? Gbogbo ẹ̀yin state governors pátápátá, kí ni nǹkan provision tẹ ní sílẹ̀ fún àwọn èèyàn yín? Owó ṣáà wà nínú account, ẹ ṣáà ń gba monthly allocation, ẹ fún wọn lóúnjẹ náà. Jẹ́ dúró, ó ti wá létí kẹ́ báyìí. Ó dáa, kò sí wàhálà, ẹ jẹ́ gbé yín débẹ̀.
The third
Ẹ ní sùúrù. Bàbá Jídé Sanwó-Olú ṣe bẹ́bẹ́ o. Wọ́n ní ní Lagos State, Buka Mama Put, Mama, mama put this one, mama put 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 that bokoto. No, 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 that turkey, that ṣàkí onígbàwẹ̀ yẹn yo mama put. Governor Jídé Sanwó-Olú of Lagos State, wọ́n láwọn ti ṣètò mama put 25 places, location sílẹ̀ ní Lagos State tí ẹ̀yin Lagosian tẹ́tí lè lọ́ọ́ máa jẹun. Mo wá wò pé ara ẹ̀ náà ni, àbí kí lẹ fi ara ẹ̀ lára ẹ̀ ṣòkòtò ọlọ́pàá. But my governor, thank you, sir. Ṣé àárọ̀, ọ̀sán àtàlẹ́ nìkan ló máa gbà ń bẹ̀, àbí ó lé àárọ̀, àbí lunch nìkan, àbí dinner nìkan, àbí all day, àbí how many days in a week? Ẹ̀ là ṣé ẹ pín voucher, ẹ máa fún àwọn èèyàn, ẹ ní ẹ kó fún àwọn local government chairman. Local government chairman tó bá wá kó voucher fún ẹ, tó ò pín fáráàlú, tó lọ ń kó fún àwọn èèyàn tiẹ̀ nìkan, ká fi mú ẹ̀fọn fèrè képe já ẹ. Bàbá Sanwó-Olú, ẹ lọ ṣe voucher kẹ́ ẹ pín fún gbogbo local government kó lè tán oníkálukú. Ṣùgbọ́n 25 locations yẹn, ó ti kéré jù. 25 mama put nínú Lagos State, sùúrù lérè lọ́dọ̀ mi gan lásán, 25 gan ò tó wá kọ́má ẹ̀ tí sọ gbogbo the whole of Lagos State. Tẹ bá ṣì ń mú mama put 100 ní Lagos State, wà lẹ́ẹ̀kọ́ tí ì débì kankan. Kó má dàbẹ́ ni pé mo ń parọ́. Ẹ jẹ́ àjọ fetí gbọ́. Ó yá.
The third level will be that we are now going to do what we call the soup bowl, the soup kitchen. We did it also during COVID. We want to identify Mama Put, Mama, caterers that are in your and we want to be able to feed between 1,000 and 1,500 in every local government per day, at the first instance for the next 30 to 60 days. So let's watch out the logistics. We are identifying the caterers already. Funds will be sent to them and they will have vouchers so that just people just walk in and just give them something to eat, one a day, and let's just continue on that. The whole idea around this is that one of the verticals will reach you in one form or the other. So that's regarding food. No, I've not finished.
Okay, mi ò gbọ́ tán. Ẹ rí pé mi náà ti ń sọ wípé like báwo ni voucher yẹn gangan, bàbá governor mi, my governor sir, ẹ ṣe rí voucher kí kinní yẹn kó bàa lè kárí ni o, torí mo mọ àwọn èèyàn mi, kó má lọ jẹ́ pé the same set of people ló máa máa gbà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Mo wá fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ ìran mi back home, lọ sí local government tó o bá wà ní Lagos State, lọ gba voucher. Ìgbà wo ló máa bẹ̀rẹ̀, bàbá wa Babájídé Sanwó-Olú, governor mi sà? Ìgbà wo ni kinní yẹn máa bẹ̀rẹ̀? Wọ́n dẹ̀ tún ti là á nísìn, kì í ṣe pé ẹ máa lọ jẹ tàárọ̀, ọ̀sán àtalẹ́ èòdè. Wọ́n ní once in a day ni mama put yẹn. So voucher tán bá ti fún ẹ, wàá mú lọ síbẹ̀ once in a day. A máa ní káwọn èèyàn gbé àwẹ̀ kó má lọ jẹun láàárọ̀, èèyàn tí ò lówó oúnjẹ rárá rárá. A bá ní kó lọ jẹ breakfast, ìgbà mélòó lóúnjẹ fi ń rá mọ́nú ikùn èèyàn? Ọ̀sán á béèrè tọ̀sán alẹ́. Ebi dẹ̀ burú, tó ń jẹ bá pọ̀ nílé, ebi òun pààyàn, ṣùgbọ́n tí ò bá ti sí ọ̀nà àbáyọ báyìí, ebi á máa mú ẹ fófófó ni. Ok, téèyàn bá jẹ lunch tó rọ́jú, tí ò jẹ breakfast, tó jẹ brunch, tó jẹ breakfast mọ́ lunch, ṣé lunch yẹn, tó bá jẹ lunch, ṣé bí ò ní pa lálẹ́ ó tó dọjọ́ kejì? Wàhálà dé. Àbí kó má jẹun láàárọ̀, kó má jẹ lọ́sàn-án, kó kàn jẹ talẹ́ nìkan torí kó lè rọrùn sùn. Ọ̀ràn dé. Excuse sir, my governor, ẹ̀mí wẹ̀ sà, ṣe rí ẹ̀kan yẹn ò tó. Àgbàtọ́ là ń gba ya ọ̀lẹ ẹ̀ là ń gbé bàbá daṣọ fọ́lẹ̀ àṣà àpáláró ṣá. Ẹ excuse sir, bẹ́ẹ̀ bá tiẹ̀ lè fún àwọn èèyàn wa ní three meals, three square meal, bó jẹ́ two square, two, kẹ́ jẹ breakfast, kẹ́ tún jẹ dinner, ọ̀sán ẹ̀ dẹ̀ máa mú mi, àbí tó bá bàbá my governor sir, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fi ṣe ẹ̀ẹ̀mejì? Kó má jẹ ẹ̀ẹ̀kan yẹn ò lè work sir, ẹ̀ẹ̀kan yẹn ò lè work, kò lè work. Ẹ̀ẹ̀mejì ó kéré jù, morning and evening. Ó wá kù sọ́wọ́ ẹni yẹn. Tẹ́ bá fún wọn, ẹ ṣáà máa fún wọn ní voucher méjì méjì ṣá. Ó wá kù sọ́wọ́ oníkálukú bóyá wọ́n á lọ jẹ morning breakfast àti dinner, àbí kẹ̀ lunch and dinner, àbí Breakfast, anyhow ṣá, wọ́n ṣàrí méjì jẹ. Ìyẹn ó sì lè gbénú rò ojú ẹ̀ẹ̀kan lọ́sà. Ẹ̀ẹ̀kan yẹn ò lè work. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Wọ́n tún wá fi kún, wọ́n ní as from March wípé wọ́n máa padà sí 25% off the transport fare, gbogbo Lagos bus, BRT, 25% off. Ara ẹ̀ náà ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèkìtì, Governor Oyèbánjí, daddy mi sà, kí ni provision titi yín? Ayédàtiwa, ẹ̀yin òkú àdá o. Bàbá Akérèdọ́lù, ọ̀run yín re o. Ó dùn wá o, gbogbo ọmọ Yorùbá, torí ìkan lára àwọn product wa lẹ jẹ́. Bàbá, kọlọ́n kó bá wa tẹ́ yín sáfẹ́fẹ́ rere, kó bu erùpẹ̀ burúkú kúrò lójú yín, kó sì fi orí jì àṣìṣe yín gbà tẹ́ wà láyé. Ayédàtiwa, ó ti padà kàn ẹ́. Kí ni provision tó ní fáwọn ará Oǹdó? Governor wo ló kù? Bàbá Dàpọ̀, kí ni provision yín fún ti Ogun State, àwọn ará Ogun State? Ẹ̀yin tí bàbá Mákindé tọ̀yọ́, how market, daddy governor mi Mákindé, ẹ jọ̀ọ́ sà, ìhùn, kí ni provision tẹ́ ní fáwọn aráàlú? Bolótùkù tá àti ìpè Ọ̀yọ́, Èkìtì, Oǹdó, Ògùn, Ọ̀ṣun. Bàbá oníjó bùgá wọn, ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀. Bàbá, ṣe mọ̀ wípé fẹ̀kọ̀tẹ́lẹ̀ náà làwọn ará Ọ̀ṣun náà ti ń bá yín po wàhálà láti bí oṣù bíi 2, ọ̀sẹ̀ bíi 2 sí 3 sẹ́yìn? Wọ́n ní gbogbo rice tí bàbá Tinubu náà kó fún gbogbo governor wọn rẹ̀ jẹ́ wọn rómìnira ibo lẹ́kọ́ sí. Àkùrọ̀ tí yín sì ti lómi tẹ́lẹ̀ kẹ́ tó kójò tó tún rọ̀ sí. Ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ lẹ wá help wa ni. Kò kàn ṣe pé ọ̀rọ̀ ijó lọ̀rọ̀ eléyìí o. Ẹ jọ, ibo lẹ kó rice sí sá? Àwọn ará Ọ̀ṣun láwọn fẹ́ rí rice. Kí ni provision tẹ́ ní fáráàlú? Ṣé ẹ máa ṣe voucher náà nìkan lọ máa gbóúnjẹ twice? Ṣe rí voucher ẹ̀kan kò lè work, kò lè work. Ṣé ẹ̀kan lẹ́yìn ń jẹun ni? Òkè tẹ́yìn bá tiẹ̀ ń jẹun lẹ́ẹ̀kan, position tẹ wà gan ti tó kéèyàn má jẹun on a good day. My Excellency, my Excellency, my Excellency, my, wọ́n fẹ́ lè máa sọ pé kẹ́ má fẹsẹ̀ rìn. Ìyẹn gan ti yóyàn. Ẹ̀yin ò ní láti gbogbo ebi lè má máa pa yín torí oúnjẹ ti pọ̀jù. Tí ọkọ̀ èèyàn bá ti balẹ̀ ju, ebi òun pààyàn bọ̀rọ̀. Àwọn èèyàn tẹ́bi ń pa, ẹ ṣàánú wọn. Mo bẹ̀ yín ni, mo rawọ́ ẹ̀bẹ̀ ní, ẹ ṣàánú ajé, ẹ ṣàánú ajé. Now, Governor Makinde, ẹ ti speak on behalf of gbogbo governor. Ṣé ẹ ti gbọ́ àwọn provision díẹ̀díẹ̀ tí Governor Sanwó-Olú tí wọ́n ń make fún àwọn Lagosian? Báwo ni tọ̀dọ̀ ti yín sà, Governor Makinde? Ọ̀rọ̀ yìí létíkẹ́ o, ó ti wá létíkẹ́ o. Kí ló dé tí gbogbo yín wá ń tì wá síra wa? Federal tì wá sí state, state dá wa padà sọ́dọ̀ federal. Ibo ni ká wá dojú ọ̀rọ̀ yìí kọ báyìí sìn? Àwa pọ̀ mọ́ bàbá Tinubu. Ó dẹ̀ pé ẹ máa voice out níbi tá a bá dé yìí, abẹ́ máa mú proof jáde sánsan. Ẹ máa fún wa ní proof o. I need the proof jàre, daddy, ká lè mọ̀ wípé lóòótọ́ ni àwọn governor gbowó. Àbí aṣàlá account tẹ́ fi transfer ẹ̀ account máa wà tẹ́ fi transfer. Ẹ gbé proof account tó transfer owó sí gbogbo account àwọn governors jáde kí wọ́n lè má parọ́ mọ́ yín mọ́, torí bẹ́ẹ̀ ṣe wá ń dà wá kiri yìí, ọ̀run ẹ má jẹ́ padà kó bẹ́ pèdè o. Ìyẹn ní kọ́kọ́. Ṣé ẹ mọ̀ wípé ní Lagos State, bí mo yẹn bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ìbáyìí sí yìí, wọ́n ń ta rice? Àwọn custom ọ̀ọ́, wọ́n ní Federal Government of Nigeria Custom, we hear you, we love you, we do you, kìnnìkan kìnnìkan ṣá. 25 kg bag of rice, wọ́n ń tà á ní ₦10,000, ₦10,000. Wọ́n ló wà nkẹjà, ó wà lábúlé ọjà, gbogbo Lagos State ṣá. Gbogbo eré àbò ni wọ́n wà, eré àbò ló ń gbé. Wọ́n ló máa mú NIN yẹn dání, NIN wàá mú dání, òun ló máa fi rà á. Kó má dàbẹ́ ni wípé bẹ́yà mo wá parọ́. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín ti rí. Ó yá, ẹ̀gùn.
₦10,000 ní custom ládùúgbò wa lábúlé ọjà ká tó dó níkẹ́. Ẹ lọ síbẹ̀, ₦10,000, not to be sold, 25 kg of rice ní o. Abúlé ọjà la wà yìí o, abúlé ọjà center ní abúlé ọjà la wà yìí o. Ilé fastafosto mo ti ń sọ̀rọ̀ báyìí ó ní not to be sold. Àìṣẹ̀rà dé nìyẹn. Tó bá ti lọ síbẹ̀, 10K rice, 25 kg, 10,000 ní o, 10,000 cash. Mú NIN ẹ dání, ó máa ríra, ó wà bẹ́ẹ̀ nísìnyí. Tètè máa lọ. Wọ́n lọ ń tà ní Kẹjà, wọ́n ń tà ní Berger, everywhere níbi táwọn customs wà. Ẹ lọ síbẹ̀, ẹ máa ríra.
Ṣé ti rí báyìí?
So ìwọ tó bá wà Lagos State, lọ sí area ọ̀dọ̀ ibi tí wọ́n ti máa ríra. Wọ́n ní ₦10,000 ní 25 kg bag of rice. Wọ́n ní àwọn custom wọ́n auction ẹ̀. Ìwọ náà lọ gba tiẹ̀. Ẹ jọ, ẹ bá wa sọ fún àwọn gbogbo gómìnà kó tó dípà bẹ̀rẹ̀ sí ní wọ̀nyí lépè tàṣẹtàṣẹ. Wọ́n lẹ ti gbowó bọ. Bàbá Mákindé ti bọ́ síta ń sèpá àwọn ò gbowó. Ṣé Senate President bàbá Akpabio ló ń parọ́ ni? Ṣé federal government ló ń parọ́ ni? Ṣé state governors ló ń parọ́ ni? Ta ló ń parọ́? Ta ló ń parọ́? Ibo ni 30 billion wá ń wọlé sí? It is about us, yes. Ibo ni 25, 30 billion, ibo ló wọlé sí lọ́dọ̀ yín? Ṣé kò kúrò ní federal ni, àbí àwọn Senate ń parọ́ ni? Because on a good day náà, why tí Senate President, èèó Senate President ṣe máa bọ́ síta tẹ́ máa sọ pé on verify ọ̀rọ̀? Ìgbà ẹ̀yin ò ṣe ní sùúrù kẹ́ ẹ kọ́kọ́ verify ẹ̀ náà, kẹ́ ẹ mọ̀ wípé yes, ó confirm, kẹ́ tó wá máa sọ bọ̀. Bí bàbá Mákindé ṣe wá múra kankankan yìí náà, ọ̀rọ̀ ni bàbá ń bàbá before nǹkan ó ya pariwo síta kan tó wá ṣàlò wọn bẹ́ẹ̀. Ó ẹni bá jẹ gbì ní òkú gbì. Ẹ wo, ẹ̀yin senator, ẹ kó rice wa jáde àti grain, torí aríbọ́n ṣe ń pín ní North, wọ́n dẹ̀ pín fẹ́yìn náà. Ẹ kó bọ́ta, àìkó bọ́ta, ẹ̀yin la máa sílé nísìn. Wọ́n ti sọ pé ká má, kì í ṣe bàbá Tinubu nìkan, kò ṣe pé ká má nọ́ọ̀sì bàbá Tinubu ń bẹ̀. A máa kó gbogbo yín papọ̀ ní, gbogbo yín la máa kó papọ̀, àti senator, àti minister, àti governor, local government chairman, councillor, anything, àjọ yẹn papọ̀. Yes, ebi ń paráàlú. Bàbá Tinubu, bàbá Tinubu, bàbá Tinubu, eléyìí táwọn kan táwọn á sọ pé òkè o, ẹ Yorùbá, àwọn náà pariwo yín báyìí, igbá kan àwo kankankan. Yorùbá ò hate yín o. Ṣe rí àwa Yorùbá Nation, àwa ò hate yín o. Ohun táwa ń sọ ni wípé nǹkan tó dé bá yín nísìn, ọ̀pọ̀lọpọ̀ wa ti gbọ́ àwọn nǹkan kan, a sì ti rí àwọn nǹkan kan la ṣe sọ pé kẹ́ má lọ bẹ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe wá lọ bẹ̀ ń sì, ṣé ẹ ní fọkànbalẹ̀? Wọn ò padà jẹ́ kẹ́ ní fọkànbalẹ̀. Ṣé bẹ́ẹ̀ rí nǹkan táwọn ará náà tí wọ́n ṣe fún yín? Kẹ́ẹ̀dẹ̀ máa wo àwọn nọ́dánà yìí o, ẹni ègbé, ẹni àdánù wọn o, ẹni burúkú wọn o. Odidi ọdún 8 ni bàbá Tinubu tó fi protect ìjọba Buhari o, tó fi ń defend ìjọba Buhari. Kò sí nǹkan tí Buhari ṣe nígbà tó wà ńbẹ̀ tí bàbá Tinubu rí tó go wrong láéláé àti mummy Rẹ̀mí. Ẹ wá débẹ̀ ń sìn, àwọn náà wá ń gbógun tì yín. Bàbá Tinubu, ṣe ti gbọ́ nípa plan wọn? Wọ́n náà plan, wọ́n fẹ́ wá lé yín kúrò ńbẹ̀. Bàbá Tinubu, ẹ̀yin tẹ́ bá gbọ́ fídíò yìí, ẹ bá mi share ẹ̀ dọ́dọ̀ àwọn tó súnmọ́ bàbá Tinubu. Eléyìí tẹ́lẹ̀ sọ wípé ẹ ti shut up ẹnu àwọn military, irọ́ ni o, irọ́ ni o. Ẹ shut up ẹnu àwọn military kankan. Àwọn northerner ń ya wèrè gan ni o. Wọ́n ti mọ̀ yín pé, torí wọ́n ti mọ̀ yín pé ẹ̀ ń bọ̀ wá take over, torí ẹ̀ wọ́n ti mọ gbogbo nǹkan tó máa fi ní yín lára tẹ́ ẹ̀ fi tó máa fi tó fi máa dojú ìjà kọ yín tẹ́ ẹ bá take over tán, tán fi lè máa ní oore ọ̀fẹ́ láti sọ wípé àwọn fẹ́ jáde, àwọn fẹ́ military fẹ́ gbàjọba. Àwọn Fúlàní, àwọn Fúlàní bí àná èṣó ti yé yín, tó ń pààyàn, tó ń jíyàn gbé, àwọn náà ni wọ́n lọ kó sínú military, tó káṣọ military sí lọ́rùn. Àwọn náà máa ní kán wá gbàjọba yín lọ́wọ́ yín. Bàbá, kí ni plan? Kí ni plan? Ẹ pa àwọn ọmọ Yorùbá tó ready tẹ ẹ dá wọn mọ̀. Bàbá, ẹ mọ̀ wọn, kò ń ṣàwọn ẹlẹ́nu à ń ṣiṣẹ́ l'under o. Wọn àgbà àwọn tó ṣiṣẹ́ l'under, àwọn tó ready tán dúró, àwọn eruku burúkú tán ready láti dúró, tá fojú gbọ́ ta, wọ́n á fàyàrọ́ ta, wọ́n á fojú gbọ́ ta. Kò ń ṣe àwọn ẹlẹ́jọ́ wẹ́wẹ́ o. Ẹ pè wọ́n, kẹ́ ẹ pè àwọn ọba, kẹ́ ẹ pè gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ pè wọ́n sí round table, kẹ́ ẹ bá wa ṣe meeting. Yes, anybody wọn, ìyálàyà anybody other tribe ní Nàìjíríà tí ò bàbá Tinubu, àsìkò tá a máa fi yé wọn lélẹ̀ wípé àwa Yorùbá na we get Nàìjíríà. Tí a ò bá sí nínú Nàìjíríà mọ́, Nàìjíríà ti collapse. Ṣẹ̀dẹ̀ wàá rọ́rọ̀ tó wà lẹ́yìn. Èmi mọ̀ wípé ẹ̀ ní oore ọ̀fẹ́ láti pín wa, torí ẹ̀ ti tọwọ́ bọ̀wé pé ẹ̀ ní bá wọn lọ́wọ́ sí tẹ́ fi máa kúrò ńbẹ̀ yẹn, pé ẹ máa pín Nàìjíríà. So anybody bá expect pé bẹ́ẹ̀ yẹn lẹ máa wá pín Nàìjíríà, kò lè work. Àwọn kan ní ẹ̀ sọ wípé restructuring, restructuring. Ṣé bàbá Tinubu, ẹ máa lè fún wa ní regional system? Mo dá ọtí. Àwọn kan pè mí, wọ́n sọ pé dára, bàbá máa ṣe regional system. Mo ní ha, bàbá Tinubu wà power drunk gan ni. Ah, bàbá like power o.
Ah, bàbá Tinubu, power máa ń pa wọ́n bí ọtí ni. Wọ́n ò fi power ṣeré, because tó bá fún àwọn tó bá fún wa ní regional system, mo kàn fẹ́ kó gbọ́ mi, kó digest ẹni. Tó bá gbé regional system sílẹ̀, ṣẹ́ mọ̀ ìpọ́n ti gbé power lé ọwọ́ àwọn governors. Ceremonial president lásán ni bàbá máa dì, kò ní ságbára sànsàn lọ́wọ́ wọn mọ́. Ṣẹ̀dẹ̀rọ̀ pé bàbá Tinubu ready láti share power wọn pẹ̀lú anybody? Ó ti ta kókó, ó ti ṣe kí ni, ó ti ta kókó. Bàbá Tinubu, èwo lè wo? Ẹ̀yin náà ti rí nsìn, gbogbo ìgbà tá à ń sọ fún yín, ẹni rọ́ ni. Ẹ ti débẹ̀ sí, ẹ ti rí. Ṣe rí àwọn Yorùbá tó ń pariwo pé ebi ń pa wọ́n, ọ̀pọ̀lọpọ̀ wọn lébi ń pa o, for real, ọ̀pọ̀lọpọ̀ wọn lébi ń pa. Ṣùgbọ́n mo wá tún wá gbọ́ àwọn nǹkan kan. Àwọn kan pè mí, wọ́n jẹ́ kó yé mi wípé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá kan tẹ́ wà ní other party, pé wà lára àwọn tó ń sponsor àwọn ọmọ Yorùbá tó ń sunkún pé ebi ń pa wọ́n, pé kì í ṣe gbogbo àwọn tó ń pariwo yẹn lébi ń pa. Wọ́n lẹ̀ ń fún wọn ní peanut money pé kó máa bọ́ síta láti frustrate ìjọba Tinubu. Mo ní kìkìdá olórí ọmọ àlè ni ó ṣe yẹn. Ọmọ àlè, ọmọ ìrankíran àárín wa ni àwọn ló máa ṣe é. Bàbá Tinubu, Yorùbá Nation ò sponsor anybody láti pé kán bàjọba yín jẹ́ rárá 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 rárá. Yorùbá Nation, ariwo táwa ń pa nísìnyí wípé àwọn ọ̀nà yín pé kẹ́ má lọ bẹ̀, wípé kò lè bí èso rẹ̀, kò lè mú nǹkan rẹ̀ kan jáde wá, torí nǹkan tó ń ṣẹlẹ̀ kó má bàa ṣẹlẹ̀, ká wá ọ̀nà míì tá a máa gbé kinní ìgbà. Ṣùgbọ́n ẹ ò gbọ́, ẹ ti wá débẹ̀, ẹ lè máa expect wa pé ká má sọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ yẹn là ń sọ, àwọn ò gbé yín ṣépè, a ò sì gbógun tìjọba yín, torí pé Yorùbá ni yín, of course, Yorùbá là ń la dẹ̀fẹ́ gbà. Gbogbo ọ̀nà tẹ bá wá mọ̀ láti fi support wa. Ṣé mọ̀ wípé gbà tí Buhari wà bẹ́ẹ̀, bàbá Tinubu, nígbà tí Buhari wà bẹ́ẹ̀, bàbá Tinubu, gbogbo nǹkan North ló ṣe gbogbo ẹ̀ sí o. Bó ṣe build road, gbogbo ọ̀rọ̀ farming, gbogbo everything, North ló kó gbogbo ẹ̀ lọ, tán fi create, tán fi dá farm sílẹ̀, tán federal government, gbogbo àwọn fertilizer pátápátá tó yẹ kán ṣe káàkiri, North náà divert ní Buhari divert everything lọ. Àwọn kéékèèké díẹ̀díẹ̀, fertilizer díẹ̀díẹ̀ náà kàn ṣe wá sí South. Bàbá, tẹ́yìn náà bá ṣe everything sí ilẹ̀ Yorùbá this time around, at least pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ti fojú wa rí àti ilẹ̀ Yorùbá, inú wa dùn sí yín. Ìyẹn lèmi rò pé ó yẹ ká ẹ mú gbọ́ ní àsìkò yìí pé kò sí nǹkan tó lè dàbí ọmọ ìyá ẹni láéláé. A kì í bá nítọ́ káfani nítọ́ ya. Ẹ̀yin lẹ́yìn lẹ́ni love wọn, àwọn ò love yín. Ẹnu ìgbà wo lẹ débẹ̀? Ẹ̀ tí ló wọ́n yí ẹ̀, wọ́n ti ń halẹ̀ mọ́ yín. Ẹ̀ military ń bọ̀ wá gbàjọba lọ́wọ́ yín. Àwọn máa unleash àwọn boys wọn sí yín, àwọn boys, àwọn youth wọn tán náà fẹ́ unleash. Àwọn ọmọ bí àná èṣì ní o, Boko, àwọn ọmọ Boko ní o. Àwọn apààyàn tán dà sí South tó kọ́ máa pa wá ni, àwọn ni wọ́n fẹ́ unleash sí yín o. Bàbá, ẹ má jẹ́ ọ́n yán kèyín sínú Aso Rock tẹ wà Aso Villa yẹn o. Ẹ tètè mú plan o, ẹ gbọ́n jù bẹ́ẹ̀ yẹn lọ o. Ẹ tètè gbọ́bọ̀ wọn wọ̀gbẹ́ kán tó gbé yín wọ̀gbẹ́ o. Ẹ má disgrace ilẹ̀ Yorùbá. Ti ní kẹ́ má lọ bẹ̀ gbàtẹ́dẹ̀ ní dandan ẹ lọ bẹ̀. Ẹ ti wá débẹ̀ nísìn, what is the next thing to do? Ṣe ti rẹ́nu lẹ́ ti rẹ́nu ọkàn sìn pé after tẹ̀yìn bá kúrò ń bẹ̀ ẹ́, bàbá, nǹkan tó máa fojú Yorùbá rí? Ẹ wá gbogbo ọ̀nà, ẹ bá wa sọ̀rọ̀. Bàbá, ẹ bá wa sọ̀rọ̀. Ẹ pé àwọn ọmọ ọkọ, ẹ má pa àwọn ọmọ àlè, ẹ má pa àwọn ọmọ àlè tán fẹ́ wá gbowó lọ́wọ́ yín. Ẹ rántí bàbá Tinubu nà láì àláì, ẹ̀yin gan mọ̀, ẹlẹ́dàá yín sì mọ̀ wípé àwa Yorùbá Nation la ṣiṣẹ́ fún yín. Iṣẹ́ ariwo táwa para ọmọ Yorùbá Nation, òun ló jìnnìjìnnì mọ́ àwọn northerner tó ń believe pé yín lẹ̀ sponsor wa, tí kíní gbogbo kíní yẹn fi ń jọra wọn. Kò ń ṣe gbogbo wọn tán gbowó lọ́wọ́ yín, tẹ́ kówó fún wọn. Booth mélòó, state mélòó, city, town mélòó, village mélòó, street mélòó, òun ni wọ́n win fún yín? Wọn ò win kankan, wọ́n kàn gbowó yín ni. Àwa tẹ́ ẹ̀ ń rí bí ọ̀tá yín, Yorùbá Nation, àwa làwa pariwo tá a ṣiṣẹ́ yẹn. Èpè lẹ́ ń fún wa, ẹ tún ń da àwọn èèyàn sáàrin wa pé kán lọ tú wa kákán dàárín wa rú. Ẹ lọ ṣe oríṣiríṣi, wọ́n bẹ̀rẹ̀ sí ní affect page everybody àti oríṣiríṣi nǹkan tó tiẹ̀ fojú mi rí, òun ló lọ lọ́ọ̀kan yẹn. Bàbá, àwa la ṣiṣẹ́ yẹn, kò ń ṣe àwọn ilé yìí. Ẹ pè wá, ẹ pè wá. Ṣe rí gbogbo àwọn ilé tán lè gbójú jáde tán láwọn ṣiṣẹ́ lábẹ́nú? Àwa ò ṣiṣẹ́ abẹ́nú, iṣẹ́ ìta ni. Bàbá, ẹ̀yin lẹ wà ń bẹ̀ nísìn, kò ní ìdí iṣẹ́ abẹ́nú. Ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ló wà ńlẹ̀ nísìn. Yes, ẹ̀yin lẹ wà ń bẹ̀, ẹ̀yin ni president, ẹ̀yin làárẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìgbà tí Buhari wà ń bẹ̀, gbogbo nǹkan táwọn ọmọ northerner bá ń ṣe, wọ́n ṣe hóhà ni, wọ́n fi sábẹ́, wọ́n ṣiṣẹ́ abẹ́. Àwa náà ò ṣiṣẹ́ abẹ́nú. Ìwọ tó o bá fẹ́ dáàbò, tó fẹ́ dìde gẹ́gẹ́ bí ọmọ kan ilẹ̀ Yorùbá, both home and abroad, tó bá ń wá sọ story orí burúkú kan lórí social media, ń ṣiṣẹ́ abẹ́nú, kí iṣẹ́ abẹ́nú pa yín, kí iṣẹ́ abẹ́nú kó pa yín, ká ẹ kúkú abẹ́nú. Iṣẹ́ ìta la fẹ́ rí, iṣẹ́ ìta la fẹ́ rí.
Anybody tó bá dé wá bọ́ síta nìyẹn gẹ́gẹ́ bí ọmọ kọ, ẹ má fi ẹ̀tanú àti ìlara, ẹ má fi hàn léèmọ̀, ẹ fi sílẹ̀. Kàkà bẹ́ẹ̀ tẹ́ fi máa ṣe lára ẹ̀, ẹ̀yin náà ẹ bọ́ síta, kẹ́ ṣe bí ẹgbẹ́ yín ti ń ṣe, kẹ́ jẹ́ ká ṣe kí the same thing fẹ́yìn náà, kò jù bẹ́ẹ̀ lọ. Bàbá Tinubu, mi ìfẹ́ kọ́rọ̀ yìí pọ̀ ju o. Àwọn people yìí, wọ́n hàn yín léèmọ̀ o. Bájá wọn ní bọ́mọdé bá pe kó àdájẹ, bó bá pa òkété àdájẹ, àbí anything tó bá padà ọ̀rọ̀ gidigba ilé ló ń gbé bọ̀. Ẹ tètè pélé o, ẹ pé gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ pé o. Àwọn kan dẹ̀ wà tó ń dírẹ́tì àti dúró pé sẹ́ẹ̀ ohun tó bá máa gbà náà máa fún. Kò ń ṣe ẹ má lọ bá àwọn oníṣẹ́ abẹ́lé ẹ. Kí ni mo ti ẹ sọ? Di Jagaban, di Jagaban, ẹ kúkú mọ̀ jù, ẹ mọ̀ wọ́n jù wá lọ. Kò sí wàhálà. Àwa ń dúró dè yín, bàbá, kẹ́ ẹ wálé, kẹ́ ẹ do the needful. Yes, àgbógun Yorùbá Nation, àwọn ògbógun àsí lára àwọn tó ń gbógun tìjọba yín o. Gbogbo àwọn tẹ̀dẹ̀rí tó ń pariwo ebi ń pa wọn, ebi ń pa wọn tá à ń rí yìí, ṣé wọ́n sọ fún yín pé Yorùbá Nation ni wọ́n? Hell no, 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 no. Ariwo táwa ń pa ní Yorùbá Nation ni pé àwọn ọ̀nù yín, àwọn ọ̀nù yín, ó ti wá débẹ̀ ńsìn, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ìyẹn láriwo táwa ń pa. Àwọn tó ń sọ̀rọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ lebi ń pa bọ̀, wọ́n tún láwọn kan sponsor wọn bọ̀. Síbẹ̀síbẹ̀, Yorùbá Nation ṣọ̀tẹ̀ ilẹ̀ Yorùbá, a ò sì ṣọ̀tẹ̀ ọmọ Yorùbá kankan. Ṣùgbọ́n ìwọ tó bá mú movement lọ́ta, ìwọ ló ń ṣọ̀tá ara ẹ, torí ohun tá a gbé dání ó lágbára ju gbogbo ìdẹ̀tí àánú tẹ̀yìntẹ̀yìn tẹ́ ti ṣe sẹ́yìn sẹ́yìn yẹn. Àbí kò yé yín? Jọ, nítorí Ọlọ́run, gbogbo àlàyé tí mo kà á lẹ̀, kí lórí sí? Jọ, bá mi fi sábẹ́ comment section, bá mi pín fídíò yìí kó dọ́dọ̀ bàbá Tinubu, kó dọ́dọ̀ Ṣèyí, kó dọ́dọ̀ gbogbo àwọn tó bá lè bá wa bá wọn sọ̀rọ̀, torí kò yí ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn o. Gbẹ̀gẹ́dẹ́ fẹ́ gbiná Nàìjíríà, àmọ́jọ́ tó máa gbiná, tó máa bẹ̀rẹ̀, tó máa àwọn ará náà ti múra tán. Àwọn ará bíi tán dẹ̀ ń pariwo, àwọn háwó kiri, àwọn ò protest alálàlálá yín, àsàmàfúùfù yín, kí lọ́kàn wá pàlàyé tiyín? Ẹ wọ ẹ páàkì wọ ẹ̀yin ò matter, ẹ wà relevant. Má gbàgbé o, ṣó ti bá mi subscribe sórí YouTube channel? Ẹ ṣé, àti wọ 50K gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Mi ní fi kankan nu yín ṣàwátì láéláé. Ẹ ní dálé ayé ṣe, Ọlọ́run á bá mi fèrè síṣẹ́ yín, ayé yín ò ní polúkúrúmuṣu. Ó yá, ẹ wá bá mi dọwọ́ bò, ẹ má wàá jẹ́ kó pẹ́ o. Ẹ mọ iye ọdún tá ti wà lórí 15K yìí. Ó yẹ tètè bá mi dọwọ́ bò, ẹ bá mi gbé wọ 20, ẹ bá mi gbé wọ 20. Yes, ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Má gbàgbé láti bá mi thumb up on this particular video. Drop your comment there. Thank you.